Ó yá, roll ẹ̀ báwọn.
Let's have it. Let's have it.
Yes. Ẹ ó tó tó. Yé. Ẹ.
Pẹ̀lẹ́ ọ̀gá.
Ah, kò sí kankan, ìwọ mọ̀ bọ̀. Kò sí kankan.
Ẹsẹ̀ ní iṣẹ́ náà mo ṣe.
Ẹ ó ti àṣírí dáadáa. Ẹ ìwọ.
Àwọn ẹ̀kọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́kun. Kí ló ṣẹlẹ̀ ọ̀gá ẹ̀dẹ́kun?
Ẹ fún kọ́kọ́rọ́, ẹ fún lọ, ẹ fún ẹ kínní.
Ẹ jẹ́ fún ìtọ́jú tẹ̀lé mi.
Ọ̀yá, ọ̀yá.
Gbàgbà díẹ̀.
Wàhálà máa tó ṣẹlẹ̀.
Jẹ́ kó lọ sí ọwọ́ rẹ̀. Roll ẹ̀.
Rí nǹkan.
Ọ̀yá, lọ roll ẹ̀.
Ó bẹ̀rù.
Lọ roll ẹ̀.
Senior, senior.
Ẹ bá ibi ojú coil.
Ẹ roll ọkọ̀.
Ọ̀yá, bá gbá ojú coil yìí mú jáde. Ẹ ọ ìmọ̀lẹ̀ dáadáa, ojú coil gangan. Ẹ̀jà kọ́ gbá coil. Ẹ pẹ̀lẹ́. Ọ̀yá, roll ẹ̀, jẹ́ ń gbọ́. Yóò ṣiṣẹ́ nìsín, mo jẹ́rìí ẹ̀. Ó tán o.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ yéé.
No, don't know why you're going on.
Senior.
Ayára junior lè lórí burúkú.
Ọ̀gá, ṣé tó ṣe ló ṣe bí?
Ìdágìrì ni o.